Yanzu yanzu ga wallahi. Barayi ga kowa ga suna nan suna ta dawowa da makaranta. Ga suna suna ta dawowa. Yanzu yanzu ga wallahi sun ka shigo ta baya.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni ariwo ALF lọ́tún, àyànfẹ́ ló sì nígbà tá a ti fi gbá kan bọ̀ kan nú olójẹ́ kẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wa kẹ́ nífọ̀kànbalẹ̀ nínú àwọn ìròyìn tá à ń gbé jáde ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Èdùmàrè ò sì nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ láláìkẹ́. Ẹ jẹ́ ń padà wá látúntì ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún kọ́. Kókó oníròyìn látúngbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìbẹ̀rùbojo ńlá ní agbègbè Zurmi Yahuda tí í ṣe ìpínlẹ̀ Zamfara pẹ̀lú báwọn báńdíìtì bá ṣe ya wọnú ìlú tí wọ́n sì yìnbọn ní kíkankíkan ní agbègbè náà ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn ayọ̀ tó tún jẹ́ ìròyìn ìṣẹ́gun lélẹ́yìí o, pẹ̀lú bí àwọn ògbóǹtarìgì méjì tán máa ń ṣe àdó olóró bọ́ǹbù fáwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP bá ṣe jọ̀wọ́ ara wọn sílẹ̀ fáwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Adúpẹ́ o, ikọ̀ ológun ilẹ̀ yìí ti ṣàwárí ibùgbé burúkú èyí táwọn ikọ̀ IPOB tán tọ́jú ogunlọ́gọ̀ ohun ìjà olóró sí. Bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ méjì lára àwọn afurasí ọ̀hún. Lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Very Dark Man àti àwọn ènìyàn rẹ̀ náà ti jáde lálẹ́ àná o. Wọ́n ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ ológun òfurufú ilẹ̀ yìí làbújá. Ikú ti pa wọ́n o, ilẹ̀ sì ti gbé wọn mì bíi ti kàlòkàlò báyìí. Àwọn ọlọ́pàá ní Àbújá ti ṣekú pa àwọn báńdíìtì méjì, wọ́n dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún tán jí gbé lákàtà wọn. Bẹ́ẹ̀ náà fi páńpẹ́ òfin mú àwọn méjì láàyè. Ìròyìn tí ìpínlẹ̀ Kogi tá a ti mú wá ṣáájú àsìkò yìí, àwọn aráàlú ti ṣàlàyé ìkọlù àwọn báńdíìtì náà sí àwọn ilé ìwé, ètò sì ṣe lálàyé tí wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bá a ṣe ti mú ìròyìn rẹ̀ wá ṣáájú àkókò yìí. Ẹgbọ̀n tán sọ lórí ìkọlù ètò àgbéròyìn rẹ̀ jáde ọ̀hún. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó tá a tún ti dáńtọ́ fúròyìn lájẹ̀ òbalẹ̀, ìròyìn tí ò lẹ́jà bákan nú bó bá ṣe rí gan ní pàtó òun là ṣe máa ń gbéròyìn tiwa jáde lórí ìkànnì yìí. Kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, àjọmọ́ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́ mu ní ìbẹ̀rùbojo ńlá ní agbègbè Zurmi Yahuda tí ń ṣe ìpínlẹ̀ Zamfara pẹ̀lú báwọn báńdíìtì bá ṣe ya wọnú ìlú lóòrọ̀ kùtùkùtù tá sì yìnbọn ní kíkankíkan ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ lówùúrọ̀ kùtùkùtù èní tí ń ṣe ọjọ́ 11 inú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí náà ṣe ní àlẹ́ yìí wípé àwọn oníṣẹ́ láabi báńdíìtì yìí wọ́n tún ti ya wọ agbègbè tá pè ní Zurmi Yahuda ní ìjọba ìbílẹ̀ Zurmi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ibi tá ti ń yìnbọn ní kíkankíkan. Níṣe ni àwọn ènìyàn ní agbègbè ọ̀hún náà ti wà nínú ìbẹ̀rùbojo àti inú fu àyàfu báyìí, tó sì ti ń gbìyànjú láti ránṣẹ́ sí àwọn ikọ̀ ológun ilẹ̀ yìí ká lè wá pínwọ́ ìkọlù táwọn oníṣẹ́ láabi báńdíìtì náà èyí tí wọ́n ń ṣe. Nínú fọ́nrán tán fi léde sí wa, níṣẹ́ ni wọ́n ṣe àfihàn bí ìbọn ṣe ń dún ní kíkankíkan nínú tí wọ́n sì ń ṣe náà lè wípé àwọn akẹ́kọ̀ọ́ tán wà ní agbègbè ọ̀hún náà ti ń kó wọn jọ báyìí láti lè sá àsálà fún ẹ̀mí wọn. Ẹja wo bí ìdàrúdàpọ̀ ọ̀hún bó ṣe lọ ní ìpínlẹ̀ Zamfara.
Ba su daina tahowa ba wallahi. Wallahi duk abin gidan ga barayi nan sun shigo yanzu yanzu ga wallahi. Yawwa, kowa gudu ɗaya kai. Bashari bai ta gona ba ko? To. Ga barayi nan, kowa gudu ɗaya kai. Jama'a, kowa gudu ɗaya kai, barayi sun shigo cikin Zurmi. Yanzu yanzu ga wallahi. Barayi ga kowa ga suna nan suna ta dawowa da makaranta. Ga suna suna ta dawowa. Yanzu yanzu ga wallahi sun ka shigo ta baya. Kowa ya wace wallahi, yanzu yanzu sun ka shigo.
Ẹ káàbọ̀ padà. Kẹlẹ́dùmarè kó bá wa pínwọ́ irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ láabi ètí ń jáde lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Á tún padà máa ṣàlàyé kíkún bí ròyìn bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ ti Zamfara tó ń ṣẹlẹ̀ lówùúrọ̀ ọ̀hún. Ìròyìn ayọ̀ tó tún jẹ́ ìròyìn ìṣẹ́gun lélẹ́yìí o, pẹ̀lú báwọn ògbóǹtarìgì méjì tí wọ́n máa ń ṣe àdó olóró ìbílẹ̀ tá a mọ̀ sí bọ́ǹbù fáwọn agbésùnmọ̀mí ikọ̀ ISWAP bá ṣe jọ̀wọ́ ara wọn sílẹ̀ fáwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe.
Látàrí ìkọlù alágbára tí ikọ̀ ológun ilẹ̀ yìí tán fi ń ka àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP àti ti Boko Haram láwọn agbègbè bíi Timbuktu Triangle àti Lake Chad ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Yobe, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ọwọ́ ti dùn àwọn oníṣẹ́ láabi náà lára dáadáa, tọ́pọ̀lọpọ̀ wọn báyìí tó sì ti ń jọ̀wọ́ ara wọn sílẹ̀. Nínú ìròyìn ayọ̀ tó tún jẹ́ ìròyìn ìṣẹ́gun fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai òní ti ọjọ́ 8 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe náà lẹ̀ wípé àwọn ògbóǹtarìgì tá jẹ́ àwọn ènìyàn tá ń ṣe àdó olóró fáwọn ikọ̀ ISWAP àti Boko Haram òní wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tá jẹ́ ti 159 Battalion ní Geidam tí ń ṣe ìpínlẹ̀ Yobe. Ta làwọn ènìyàn ọ̀hún? Ismail Muhammadu àti Abu Umaru nẹ́sẹ̀ náà lẹ̀ wípé wọ́n jẹ́ ògbóǹtarìgì tá sì dáńtọ́, kódà wọ́n tún tó gbangba sùn lọ́yẹ nínú kan ṣe àdó olóró ìbílẹ̀ èyí tí ó sì bú gbàmù tí ó ṣekú pa àwọn ènìyàn. Ṣùgbọ́n báyìí wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ológun ilẹ̀ yìí, nínú tí wọ́n sì ní àwọn ò fẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ láabi yìí kó tún tẹ̀síwájú mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn ti jupá jùsẹ̀ sílẹ̀ o, báwọn ò ṣe ìwà ìgbésùmọ̀mí mọ́ ní orílẹ̀‐èdè yìí. Ẹ̀yin èèyàn wa ní orí ìkànnì ALF Yorùbá TV, ẹ já pàdé lábala àríwísí tá a mọ̀ sí comment section. Kí ni kó jẹ́ ìdájọ́ àwọn ènìyàn yìí pẹ̀lú bó ṣe jáde síta kọ́ńbọ́ọ̀kì tá sì jọ̀wọ́ ara wọn sílẹ̀? Ká sì rántí wípé wọn ò fínúfíndọ̀ wá o, bí kì í ṣe wípé bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí bá ṣe fúnná mọ́ wọn ló jẹ́ kán jáde síta. Ẹ já wojú wòye tìyìn lórí tó yẹ kó jẹ́ ìdájọ́ fáwọn ènìyàn méjèèjì yìí. A máa dúpẹ́ o, a dúpẹ́ pé òkun. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti ṣàwárí ibùgbé burúkú èyí táwọn ikọ̀ IPOB tó tọ́jú ogunlọ́gọ̀ ohun ìjà olóró sí. Bẹ́ẹ̀ lọ́wọ́ tí afurasí méjì tó jẹ́ ara wọn ikọ̀ IPOB ọ̀hún. Ikọ̀ ológun ilẹ̀ yìí tán jẹ́ ti Operation Udoka ti ìpínlẹ̀ Enugu ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà ti fi páńpẹ́ òfin mú àwọn méjì tán ni wọ́n ṣe tán jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ IPOB, tán sì tún ní oríṣiríṣi ohun ìjà olóró tán bá ní ọwọ́ wọn. Ó wáyé ní ọjọ́ 9 oṣù kẹfà ọdún tá a wà yìí lágbègbè tó pè ní Gariki ní ìjọba ìbílẹ̀ gúúsù Enugu tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tá a ti sọ ní àlàyé wípé wọ́n bá oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìbọn AK-47, AK-47 magazine, 323 rounds of 7.62 mm àti aṣọ ikọ̀ IPOB 10 ọ̀tọ̀ọ̀tọ̀ lákàtà wọn. Bẹ́ẹ̀ náà fi páńpẹ́ òfin mú àwọn méjì tó jẹ́ ikọ̀ IPOB ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wo gbogbo ẹ̀ lójú móhùnmáwòrán, Elédùmarè yóò tún máa kó àwọn ológun ilẹ̀ yìí lọ́wọ́ lórí àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ àwọn tí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Very Dark Man àti àwọn ènìyàn rẹ̀ náà jáde síta kọ́ńbọ́ọ̀kì lálẹ́ àná òde yìí. Wọ́n ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ ológun ilẹ̀, iléeṣẹ́ ológun òfurufú lórí ìlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ẹni tí wọ́n pè ní Otse Vincent, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Very Dark Man, ó ṣe bẹ́ẹ̀ darapọ̀ máwọn ènìyàn rẹ̀ ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá lẹ́yìn tó ti òkè òkun dé lánàá òde yìí tí ṣe ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní iléeṣẹ́ ológun òfurufú tó ń bẹ ní Àbújá, níbi tí wọ́n ti kóra wọn papọ̀ lálẹ́ àná tá sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Nǹkan pàtàkì tó mú wọn jáde gẹ́gẹ́ bí àlàyé wọn, ó náà ní wípé káwọn ológun ilẹ̀ yìí kán kóra wọn papọ̀, kán sì lọ rè dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tó ti gbé níjọba ìbílẹ̀ Oríire tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, níbi tí Very Dark Man ti ṣàlàyé wípé àwọn ológun ojú òfurufú wọ́n ní irinṣẹ́ tó péye tó yẹ kí wọ́n fi wọnú gbó lọ láti dóòlà àwọn èèyàn wọn, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n fi ọwọ́ lẹ́rán, wọn ò wá nǹkan kan sí sí ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Ẹ já gbọ́ àlàyé láti ọ̀dọ̀ Very Dark Man.
Nigerian Air Force has budget of over 400 billion every year. The Nigerian Air Force have fighter jets. Yes. Fuel is not the problem.
We have fuel.
The men are on ground. So what is the problem? Why is it that bandits are still kidnapping our children? Why is it that bandits are still raping our sisters? Why is it that kidnappers are still on our roads? If the Air Force Getting budgets of over 400 billion every year. Why is there still insecurity in Nigeria? That is why we say bandits.
Káàbọ̀ padà. Yín tó ń túmọ̀ sí náà ni wípé gbogbo wa báyìí òun náà ni ọ̀rọ̀ yìí kàn, torí bí òjò bá ti ń pa iye kan ni gbogbo wa náà ò ní jí ń pa. Ká má fọwọ́ lẹ́ràn o lórí ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ká máa fọn rere rẹ̀ títí tí ìjọba tí wọ́n fi bá wo ojútùú sí ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún. A sì gbàládùra pé láìpẹ́ láì jìnnà, Èdùmàrè yóò jẹ́ ká gba ìtúsílẹ̀ wọn wálé láyọ̀ àti àlàáfíà. Ẹ já máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Ikú ti pa wọ́n o, ilẹ̀ sì ti gbé wọn mì bíi ti kàlòkàlò báyìí. Àwọn ọlọ́pàá ní olúlẹ̀ tí ṣe Àbújá náà ṣekú pa àwọn bandits méjì, wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn márùn-ún tó jí gbé sákàtà wọn. Bẹ́ẹ̀ náà tó fi páńpẹ́ òfin mú méjì láàyè nínú àwọn bandits náà. Agbègbè tó pè ní Pàṣẹ Biazin ní olúlẹ̀ tí ń ṣe Àbújá oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 9 oṣù kẹfà, níbi tí wọ́n ti ṣe náà rẹ̀ wípé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ní olúlẹ̀ yìí ti ń ṣe Àbújá tó gba ìròyìn wípé àwọn oníṣẹ́ láabi bandits wọ́n ti jí àwọn ènìyàn gbé ní agbègbè Pàṣẹ yìí, ó ní wọ́n bá ṣe bẹ́ẹ̀ ta mọ́ra, tó sì tọpinpin àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ oríṣiríṣi ààyè ní inú igbó ẹ̀ tí wọ́n ní ó já sí ojú ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀gá àgbà ọlọ́pàá ètò ṣáájú àwọn ọlọ́pàá tó kù tó fi ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n sọ dímọ̀ wípé àwọn rọ̀jò ìbọn léra wọn lórí fákàìmọye wákàtí. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ṣekú pa méjì lára àwọn oníṣẹ́ láabi bandits ọ̀hún, nígbà tí wọ́n sì mú méjì láàyè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú móhùnmáwòrán yìí, níṣẹ́ náà tún dóòlà ẹ̀mí àwọn márùn-ún ìtàn ni wọ́n jí gbé sákàtà wọn láyọ̀ àti àlàáfíà. Kálàyé èmi ó má wàá bá a pọ̀ jù. Ẹ jẹ́ kí ọlọ́wọ́ bọ́tìnì wa ká ṣe bẹ́ẹ̀ fún wa ní fọ́nrán ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ṣe àlàyé bí nǹkan ṣe rí.
We got a proper intel and we activated it. We came here waiting for them. Luck ran against them. We neutralized some and we've gotten some. They're here. Just yesterday to this morning, we got them. Some actually escaped with a bullet wound, and then the victims were liberated. They didn't go with any victim. We were able to liberate them. We got two, neutralized two, and then others ran, escaped with bullet wounds. As you can see, if they pick from Abuja, once you get to the, you see this lane leads straight to Kaduna. So they will be beating people like they beat their cows until they get them to a place called Kadarko or Rijana and Co in Kaduna. So we have mounted here and we're going to remain here. We're waiting for them. Let them come. They will meet us here.
Ẹlẹ́dùmarè yóò máa fún àwọn ológun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù àtàwọn ọlọ́pàá àti gbogbo wọn, yóò máa fún wọn ṣe, wọ́n sì máa jẹ́rí àwọn oníṣẹ́ láabi tó fẹ́ máa domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ẹ tún jáwé eléyìí sí ká tó ṣẹnu wa ní dédé síbi. Nípa ti ìròyìn ìpínlẹ̀ Kogi tá a ti mú wá ṣáájú, àwọn aráàlú ti ṣàlàyé bí ìkọlù àwọn bandits bó ṣe rí o. Wọ́n sì júwe ipa táwọn ológun ilẹ̀ yìí tí wọ́n kó nínú ìjà lágbára èyí tí wọ́n jà náà lánàá, ọjọ́ 10 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. La mú ìròyìn náà wá wípé àwọn oníṣẹ́ láabi bandits wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sáwọn àwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdánwò WAEC lọ́wọ́, níbi tá ti gbìyànjú àti já àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé, ṣùgbọ́n tán ní níṣe ní kọ́mọgùn lè yìí wọ́n dojú ìjà kọ wọ́n nínú ìkọlù alágbára ọ̀hún. Wọn ló mú àbájáde ikú ẹni tó jẹ́ ọ̀gá àgbà, igbákejì ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ náà ní agbègbè tá pè ní ìlú Kébùnú, ìjọba ìbílẹ̀ Kàbàbùnú tí í ṣe ìpínlẹ̀ Kogi, ètò àpè orúkọ rẹ̀ ní Gani Anífowóṣe, tó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra. Nínú àlàyé tá a ṣe jáde, táwọn olólùfẹ́ sì ti béèrè fún àwòrán olùkọ́ ọ̀hún láti jẹ́ kó máa jẹ́rìí máa jẹ́ mìṣó lórí ìròyìn tá a ti gbé jáde, èyí tá a sì ti fi ṣọwọ́ sí wọn, èyí tó mú wa jìnnà sí ìròyìn òfégè lórí àwọn ìròyìn tẹ́ ń gbọ́ lórí ìkànnì ALF Yorùbá. Àmọ́ báyìí, níṣe ni wọ́n tún ti ṣe ìkásílẹ̀ fún àwọn olùgbé agbègbè náà, níbi tó kálukú wọn ti ń sọ ìrírí àti tó ṣẹlẹ̀ lánàá òde yìí nípa bí àwọn oníṣẹ́ láabi bandits àti àwọn ológun ilẹ̀ yìí bá ṣe jọ ọ̀rọ̀ tó bá léra wọn lórí. Ọlọ́wọ́dán wa mo ṣe àfihàn fúnra rẹ̀. Ẹ sì rántí wípé amú ìròyìn náà wá wípé inú ìkọlù náà ló yọrí sí ikú ẹni tó jẹ́ olórí àwọn bandits tó pe orúkọ rẹ̀ ní Ibrahim Bakujo, ètà ní àwòrán tiẹ̀ náà lọ́wọ́ tá a fi sọwọ́ sẹ́ni tó bá béèrè fún lórí ìkànnì WhatsApp. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán rẹ̀ nígbà tí n bá ṣe nù mí ní dédé síbí fún ti àsìkò yìí. Ó níyẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá ire àtayọ̀ látijọ́ máa fi pàdé ní kòpẹ́kòpẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
No, the man is a Deeper Life.
So if not,
He didn't run.
Wait, if not because of those soldiers reacted on time.
Ah, the soldier try o. As they heard the gun like this, everybody ran away.
Okay.
That is why we escaped.
Thank you very much. I really appreciate. Sorry for what happened. Sorry. Yes.
Here.
Yeah.
So we saw them. They rode down, and we didn't know where they were going. And we, as we were,
Can you approximate their numbers?
I think the number of Okada they rode was about 8 or 10. So, and they were two, three, two, On the bike.
Eight or 10. Two, three on the bike. Okay.
So as we were there, still deliberating on what may be the outcome of the race.
No reaction of the soldiers coming from maybe Kabba or Opere.
No, we didn't know. We didn't know if there was any soldier coming.
Okay. No, no. Somebody told us that they lay ambush on that road. On that road.
ALF Yorùbá TV.